Ṣáà rọra dìímú. Máa pè. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lèmi jẹ́ lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí a ti sọ lánàá pé a máa jáde láti ṣe ìwádìí torí àwọn ohun tí a gbọ́ wípé wọ́n fẹ́ attack àwọn àdúgbò kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ohun tá à ń sọ yìí, àwọn Fúlàní darandaran, ẹ bá wa pín ètò yìí. Àwọn Fúlàní darandaran náà ń rura wọn wá lẹ́kùnrẹ́rẹ́, tó ń wọ àwọn àdúgbò, tó ń wọ ìlú sí ìlú, lágbègbè sí agbègbè pẹ̀lú nǹkan ìjà. Àwọn ìjọba òkúkú lè sọ pé àwọn ò mọ̀ sí i, wọn ò lè sọ pé àwọn ò rí ní tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ti joyè kò kàn mí kò kàn mí, àti wípé o tó bá kọjú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan, ẹ̀hẹ́n, wọ́n ní kó tó èrò ara ẹ̀ pa òun lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. A wá gbọ́ gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe pé àdúgbò tí a ń pè ní Ìgòbà community ní ìlú Àkúrẹ́ ń bí níjọba ìbílẹ̀ Àkúrẹ́ North, wọ́n ní àwọn ará bíi pé wọ́n ti kóra wọn wá lẹ́kùnrẹ́rẹ́ pé wọ́n fẹ́ wá attack wọn. Ẹ̀yẹn la wá fi gbéra wípé ìgbésẹ̀ tí àwọn tí wọ́n wà ní community yẹn gbé tí ilẹ̀ fi mọ́ ńgbà tá à ń gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ó mú kí inú wa dùn. Ìyẹn la fi wá síbí láti wá ṣe àbẹ̀wò sí wọn àti láti béèrè pé kí ni àwọn tí wọ́n ṣe tí àwọn Fúlàní ò fi ní agbára lórí wọn títí tí ilẹ̀ fi mọ́. Àwọn bàbá wa tí a máa kọ́kọ́ bá sọ̀rọ̀ lára àwọn landlord tí wọ́n wà ní àdúgbò ń bí. Bàbá mi, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá náà ti ń wò yín káàkiri ilẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé. Ẹ bá wa ẹ tẹ̀ forúkọ yín lẹ̀, má dárúkọ. Ẹ bá wa sọ ní ṣókí kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní Gòbà lálẹ́ àná mọ́jú.
Àdédé gbọ́ ni wọ́n ní pé àwọn Fúlàní kan ti rọra wọn wọ inú Ìgòbà láti wá ṣe wá ní jàǹbá, ṣùgbọ́n gúdúgúdú ni wọ́n náà, àwọn náà fìgbà kankan túra lẹ̀ torí wọ́n lójú lalá kan fi ń ṣọ́rí àti mọ̀kọ́rọ̀ Yorùbá ti dà bẹ́ẹ̀. Bàtà gbọ́ lánàá, gbogbo wa la jáde, ta túwọ̀tìwọ̀tì jáde. Gbogbo Ní Gòbà community ní Zion lọ títí dé Òsì, lọ sí Gáàsìn, Odò Ọ̀rọ̀, gbogbo wa la jáde ní wọ̀tíwọ̀tì tó jẹ́ pé gbogbo landlord pátápátá la bẹ̀rẹ̀ sí í fo la fúnra wa bẹ̀rẹ̀ sí í ṣọ́ àdúgbò wa.
Ìyẹn ní Gòbà community.
Tó bá ní anybody tá a rí tó jẹ́ àjòjì, tó bá jọmọ Yorùbá, a sọ̀rọ̀ sí o, ẹ̀tì tó bá ti jẹ́ Fúlàní, torí àmọ́ páwa náà ń dojú ìjà kọ báyìí.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá rí wọn, à á mú wọn, à á fà wọ́n lé agbófinró lọ́wọ́.
Bàbá, ẹ ṣe ẹni tẹ́ bá mú wọn, ẹ fà wọ́n lé agbófinró lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀ ń gbọ́ gbogbo àwọn tán ti mú tán fà lé agbófinró lọ́wọ́, mélòó nínú wọn ni wọ́n gbé lọ kóòtù? Àbí ẹ̀ ń wò náà pé ẹ lè take ẹ lè fúnra ara yín ṣe ìdájọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìyẹn náà là ń bẹ àwọn àgbààgbà Yorùbá lé lọ́wọ́ lé lórí pé tó bá láwọn tá a mú, nítorí ìjọba ní pé ká má ṣe ìdájọ́ lé ọwọ́ ara wa.
Ṣéjọba ṣì wà ní Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí?
A lè sọ pé ìjọba wà.
Kò síjọba.
Kò síjọba.
Ǹjẹ́ gbọ́ àkọlù tó ṣẹlẹ̀ ní Gàngán?
A gbọ́.
Láàárín ọ̀sẹ̀ kan, ṣé mọye ìlú tí wọ́n kọlù nílẹ̀ Yorùbá?
A gbọ́ bọ́n ṣe.
Ẹ ní sùúrù bàbá mi. Ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ n ka àwọn ìlú tí wọ́n kọlù fún yín. Wọ́n kọlù Ìgàngán, wọ́n kọlù Ìmẹ̀kọ ní Ìmẹ̀kọ Àfọ̀n local government, wọ́n kọlù Ṣàgámù ní NNPC area, wọ́n kọlù Ògìjò ní Ìkòròdú nílùú Èkó, wọ́n kọlù Oyèwọlé àbí kinní kan ní Abẹ́òkúta. Ó di ìlú márùn-ún láàárín ọ̀sẹ̀ kan péré, láàárín ọjọ́ bíi 3 náà fi kọlù gbogbo àwọn ìlú wọ̀nyẹn. Ìjọba ò dẹ̀ tí ì pàpà rí ẹnikẹ́ni mú láti ìgbà tí wọ́n ti ń kọlù, tí wọ́n ti ń ṣàkọlù, tí wọ́n ti ń ṣe gbogbo. Ẹ̀yin dẹ̀ sọ pé ìjọba wà ń sìn. Tẹ́ bá mú Fúlàní, ṣé ẹ lérò pé ẹ ṣe máa tún hand over ìfọ̀n ọlọ́pàá kọ́lọ́pàá máa mú lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Jẹ́mọ̀, kò sí bá a ṣe lè sọ tó, a lè gbọ́dọ̀ sọ pé a níjọba, a dẹ̀ sọ pé ìjọba wà. Ìlú òkè wà kó má lò lórí.
Bẹ́ẹ̀ ni.
Àbí a mọ̀ pé àwọn bẹ̀tẹ̀ àwọn àgbààgbà Yorùbá, bí mo ṣe sọ síwájú pé àwọn àgbààgbà Yorùbá là ń bẹ̀ tán gbáwọ́ jọ tì wá nídìí.
Wọ́n dìde.
Torí tá a bá ní ká sọ ọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Yorùbá náà wà nídìí ọ̀rọ̀ yẹn.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ má bínú pa àgbójú wọn síta fún ìdí kan tàbí kejì. Ẹ má àní gbójú wọn síta kẹ́ẹ̀rí. Ẹ má sọ̀rọ̀ yín.
Torí àwọn àgbààgbà Yorùbá, gbogbo nǹkan tá à ń gbọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ màálù tán sìn káàkiri òun tí ò jẹ́ kárí wọn mú ni pé àwọn àgbààgbà Yorùbá náà ń sin ọ̀pọ̀lọpọ̀ màálù tán gbà wọ́n lóníṣẹ́ ọdún.
Ẹ má ṣe o.
Tá a bá lè bá wọn sọ̀rọ̀, dandan ni kán sin màálù. Wọ́n sin màálù láyé àtijọ́. Ayé àtijọ́, wọ́n máa ń ṣàgọ́ fún wọn ni. Tán bá ti ṣàgọ́ fún wọn, àgọ́ tán bá ṣe fún wọn, ibẹ̀ náà ti sin màálù. Àgọ́ tán ṣe fún wọn, ibẹ̀ náà ti sin màálù. Bẹ̀tẹ̀ àwọn àgbààgbà Yorùbá, àwọn ni ò jẹ́ kárí àwọn Fúlàní mú, nítorí nǹkan táwọn á jẹ. Oníkálukú ti gbàgbé nǹkan tá a jẹ, ó ti gbàgbé ọjọ́ ọ̀la ọmọ ẹ̀.
Ẹ ṣé.
Nǹkan tá a jẹ lẹ́ni ló ń wò.
Ẹ daddy wa, ǹjẹ́ ẹ gbọ́ nípa pé Yorùbá ń tiraka pé àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìjọba tí wọ́n lọ́tọ̀?
Mo gbọ́, mo wà nú wọn.
Ǹjẹ́ inú yín dùn sí?
Inú mi gan dùn sí.
Ẹ wà nú wọn?
Mo wà nú wọn.
Ẹ dẹ̀ bá wọn ṣèpàdé?
Dáadáa, inú mi ń dùn sí. Mo láṣọ, mo ní, kò sí gbogbo nǹkan tán ní níbẹ̀ tí mi ò ní.
Ẹ dẹ̀ bá wọn ṣèpàdé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bàbá wa tí a wà lọ́dọ̀ wọn, mo ti sọ lẹ́ẹ̀kan, a ní gbé ojú wọn síta kẹ́ ẹ rí ojú wọn, torí pé ìlúmọ̀ọ́ká kan náà ni wọ́n ní agbègbè yìí. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Mo dẹ̀ lérò pé ọ̀rọ̀ tí wọ́n bá máa sọ, ó máa fi yín lọ́kàn balẹ̀. Bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ sọ ní ṣókí, kí nìkan tó ṣẹlẹ̀ ní àdúgbò Ìgòbà yìí lánàá?
Ẹ ṣé, olóòtú. Ẹ ṣàdédé la gbọ́ pé àwọn Fúlàní oníjàgídíjàgan yìí pé wọ́n fẹ́ wá dé wa lálejò láti wá ṣekú pa wá. Gbogbo wa dẹ̀ gbáradì gẹ́gẹ́ bí landlord. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀, ọdẹ lèmi. Ọdẹ tó gbajúgbajà nínú ẹran tó wà nínú igbó, mi lè sọ láti ẹfọ̀n ilé ìgbèdè wá sísàlẹ̀ tí mi ò tí ì pa kò sí.
Àrìnpá o.
Ògùn àgbèyìn.
Ṣeun.
So gbàtà dẹ̀ wá tá pè wá pé ìkan bélé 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 ló ṣẹlẹ̀ o, pé wọ́n fẹ́ wá dogun jà wá o lóru o, gbogbo wa la ti gbáradì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, lóru tó kọjá yẹn, ní nǹkan bí aago 11:30 ó kọjá bí ìṣẹ́jú 7, mo rí kan mú lára àwọn Fúlàní yẹn tí mo dẹ̀ ní ẹ̀rí tí ó dájú. Bí mo dẹ̀ ṣe mú pẹ̀lú àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́, a mú ní ìtamọ́ ìtamọ́ ní inú Ìgòbà níbí. A dẹ̀ fà lé chairman àdúgbò lọ́wọ́ pé àwa ò, torí Yorùbá jẹ́ orí èdè tó láàánú tó dẹ̀ ní ìfẹ́. A ò wá ibi sẹ́nikẹ́ni, òun ló jẹ́ ká gba àwọn Fúlàní wọ̀nyí sáàrin ara wa pé o ókè ìkankan ni wá o. Àfìgbà tó ń bẹ̀rẹ̀ sí nípa wá la ṣe mọ̀ pé a ò kì í ṣe kan. So àwa ò dẹ̀ fẹ́ ìtàjẹ̀ èèyàn sílẹ̀. Òun ni mo ṣe fa Fúlàní tí mo mú lóru, tó ń tọ̀ bẹ́, tó ń tẹ àwọn ohun ìjà, mo fà lé chairman àdúgbò lọ́wọ́. Instantly láti pé a pe control room, a pe area command lóru yẹn pé nǹkan bélebéle ló ṣẹlẹ̀. A pe DPO òsì, a pè, ó dẹ̀ send àwọn ọmọ ẹ̀ wá pé wọ́n dẹ̀ gbé van wọn wá, patrol van wọn, wọ́n dẹ̀ wá gbé lọ, wọ́n dẹ̀ hand over ẹ̀ lé wọn lọ́wọ́. Ìyẹn lóru tó kọjá yìí.
Lẹ́yìn yẹn, kí lẹ tún wá gbọ́ lẹ́yìn yẹn?
Láti ìgbà yẹn sì ṣe àti ìgbọ́ nǹkan kan because a ò sùn mọ́jú. Aago 6 àárọ̀ yìí mo ṣẹ̀ṣẹ̀ padà wá sílé, tí mo ṣẹ̀ṣẹ̀ wọnú ilé láti aago 6 ìrọ̀lẹ́ àná. So àti ìgbọ́ nǹkan kan, mi tí ì pe chairman pé ìjẹ́ ó ti lọ, torí pé ó ti lọ kọ statement o àbí nǹkan bélebéle bó ṣe rí, ká lè mọ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé.
Lẹ́yìn tí wọ́n sọ pé wọ́n fẹ́ attack yín, a gbọ́ pé títí ilẹ̀ fi mọ́ wọn ní ẹ̀sùn.
Bẹ́ẹ̀.
Kí làwọn nǹkan tẹ́ ẹ ṣe láwọn àdúgbò kọ̀ọ̀kan? Torí tá a bá ṣe ń bọ̀, a rí ibi tí àwọn ibi tán dáná sí, dáná sí, dáná sí lọ́nà.
Pé káwọn èèyàn, torí òtútù ń mú, tá a bá ní pé ká jòkó síbì kan,
Òtútù á mú àwọn èèyàn.
òtútù lè mú àwọn míì kan sùn Àwa ní kan máa sùn táyà.
Kan sùn lọ.
So ẹni tó òtútù bá fẹ́ mú, lọ sí súnmọ́ ibi iná, kí iná kó lè mú ara ẹ̀ kó lọ, kára ẹ̀ lè mókun dáadáa. So yàtọ̀ sí àwa ọdẹ tó rí pé àtòjò àtìgbà ọ̀gbẹlẹ̀ o, àtìgbà ọyẹ́ o, kò ṣe kò lè iṣẹ́ wa ni, a ò kì í sùn. Àwa dẹ̀ wà digbí títí di ojúmọ́. Bẹ́ẹ̀ ni mo ṣe ń rìn káàkiri. Mo lọ sí lóru yẹn, mo lọ sí Ìṣìnìgbò, mo lọ sí Òde community, mo lọ sí Òsí, mo lọ sí Àbò Asakin.
Òsí.
Bẹ́ẹ̀ ni mo ṣe àwọn ọdẹ yẹn. Mo lọ sí Òdùdú, mo lọ káàkiri káàkiri Òde Ìgèdè. Bẹ́ẹ̀ ni mo lọ káàkiri káàkiri gbogbo community, àwọn zone community tó wà bíi Odò Ọ̀rọ̀, gbogbo ẹ̀ o, gbogbo wọn ò gáàsì o, gbogbo wọn. Bẹ́ẹ̀ a ṣe ń communicate ara nìyẹn. Gbogbo àwọn ọdẹ tí mo mọ̀ lákùrẹ́ náà ti tá díẹ̀ wà, mo ń pe àwọn ìtìta Ògbólú káàkiri káàkiri.
Ẹ ṣé. Bàbá mi, àwọn èèyàn ń fi ọ̀rọ̀ ránṣẹ́ síbí lóríṣiríṣi. N tí à ń rí kà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ni pé wọ́n bínú Wọ́n ní kò yẹ kẹ́ máa hand over wọn fún ọlọ́pàá. Ẹ̀yin tẹ́ ẹ ní kán máa hand over fún ọlọ́pàá, ẹ̀ ó yẹ kó yé yín pé ẹ̀ kí tẹ́ ṣe gbogbo aṣọ la máa ń sá lórùn. Ó yẹ kí ìyẹn tiẹ̀ ti yé yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀ tó bá sọ pé hand over wọn fọlọ́pàá, ó yẹ kó yé yín náà. Ẹ̀ gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Ṣùgbọ́n bàbá wa, iṣẹ́ tẹ́ ẹ ṣe títí ilẹ̀ fi mọ́, a gbọ́ wípé gbogbo àdúgbò yìí pátá ni ẹ ti ṣọ́ ilé títí ilẹ̀ fi mọ́, pé ẹ sùn. Ẹ mo wá tún fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín ká tó máa lọ. Kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn landlord landladies association tó kù tí wọ́n sùn torí àwọn Fúlàní? A gbọ́ pé wọ́n ń rura wọn wá lẹ́kùnrẹ́rẹ́ ní kẹ̀tíkẹ̀tí. Kí ni tí ẹ gbọ́? Kí ni àmọ̀ràn yín fún wọn, gbogbo àwọn landlord and landladies association?
Àmọ̀ràn mi sí wọn ni wípé kí gbogbo wa po òpó, ká fọwọ́ ṣọ̀kan, ká fìmọ̀ ṣèkan, ká má sùn para, ká gbáradì, torí àwọn wọ̀nyí, àwọn Fúlàní darandaran, àwọn ọ̀daràn Fúlàní wọ̀nyí, wọ́n dàbí nǹkan oṣù obìnrin ni. Obìnrin lè mọ déètì pé ọjọ́ báyìí lòun máa rí nǹkan oṣù òun, ṣùgbọ́n wákàtí tí nǹkan oṣù yẹn máa dé bá kò mọ̀. Ó lè believe pé every on the 10 of every month lòun máa rí nǹkan oṣù òun, ṣùgbọ́n wákàtí tó máa dé bá kò lè mọ̀.
kò ní mọ̀.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní wọ̀nyí. So ẹlòmíì so kán máa sùn para. Ẹni tó bá mu tí bóyá ó mu ìgò 3 tẹ́lẹ̀ ẹ́ dá padà sí ìdajì ìgò kan. Ìwọ tó ń mu sìgá, tó ń mu gbogbo ẹ̀, kò yọwọ́. Àkókò yóò kì í ṣàkókò fàájì, bí kò sí pé àkókò ogun ni. Bíbélì dẹ̀ sọ pé ẹnikẹ́ni tó bá fi ohun ayé yìí kan dá díra ẹ̀ lọ́wọ́ kò lè mú ẹni inú ẹni tó yàn lọ́mọ ogun dùn. Kó àmọ̀ràn mi sí wa ni pé ká má sùn para, ká gbáradì.
Ẹ ṣeun, bàbá mi. Kí lẹ rí sí ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ dá dúró tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́?
Inú mi dùn sí gidigidi. Inú mi dùn. Tó bá ṣe é ṣe pàápàá tó lè nílé ní bá ṣe sọ̀rọ̀ yìí, tó bá tẹ mo fara mọ́, torí mo gbogbo nǹkan tó lọ ní Nàìjíríà, àlùmọ́ọ́nì tá a fi ń sọlá ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló wà.
Ó dáa. Ẹ ṣeun, bàbá mi.
Gbogbo ẹ̀ pátápátá, ilẹ̀ Yorùbá ló wà.
Ẹ ṣeun. Ẹ ṣeun, àdúpẹ́. Ṣé bí ẹ ṣe wá ṣe ti àná tí ó tún lọ sí tí wọn ò wá, ó ṣeé ṣe kó jẹ́ torí ìgbésẹ̀ tẹ́ gbé yẹn ni ò jẹ́ káwọn Fúlàní yẹn wá mọ́. Ẹ ṣé ẹ ti wá gbàgbé, ó ti lọ náà nìyẹn, ẹ ṣe anything mọ́, ẹ lọ sùn nìyẹn.
Láé, ẹyẹ ò kí ń mú mi kó gbàgbé ọ̀run. A ò lè sùn títí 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 tọdún yìí fi máa fi parí. Lójoojúmọ́ la máa wà lákọ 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 bí ìbọn. A ò gbọdọ̀ sùn torí a ò mọ. Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé obìnrin mọ ọjọ́ kan oṣù, ṣùgbọ́n kò mọ wákàtí tó máa dé bá òun. So a lè sùn rárá.
Ẹ ṣeun, bàbá.
Agbáradì.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá. Àwọn náà sọ̀rọ̀ because tá a bá ní ká máa rin gbogbo àdúgbò yìí, ṣé landlady náà làwọn mọ́mì? Ìkan náà àwọn obìnrin ní o, àwọn náà wọ́n ṣe wà ní gbójú wọn síta náà, mọ́mì. Àbí ká gbé síta? Ẹ má gbé síta, á gbójú wọn síta. Mọ́mì, kí ni tó ṣẹlẹ̀ ní agbègbè yìí lánàá?
Àsùnmọ́jú, àtọmọdé àtàgbà wa o.
Kí lẹ gbọ́ tẹ́ ẹ̀ fi sùn?
Àgbúrò àwọn alákatakítí wọn pé wọ́n bọ̀ láká mọ́lé ni o.
Àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn wo ló ń jẹ́ katakítakítá?
Àwọn agbébọn kiri wọn náà ni.
Àwọn wo ni agbébọn?
Àwọn Fúlàní wọn náà ni.
Torí tá a bá sọ pé agbébọn, àwọn ọlọ́pàá ń gbébọn.
Àwọn ọlọ́pàá kọ́ o.
Ọlọ́pàá ń gbébọn. Civil defence ń gbébọn, sójà ń gbébọn.
Ọ̀rọ̀ aráàlú ọlọ́pàá.
So ẹ̀yin náà wá gbọ́ pé àwọn Fúlàní fẹ́ wá attack, ẹ̀yin náà wá dìde.
Àtọmọdé àtàgbà gbogbo wa ló jí síta lóru.
So ẹ sùn títí ilẹ̀ mọ́?
Àsùn àsùn, orí ń fọ́ wa gan báyìí, àráyè sùn.
Ẹ ṣé, màmá mi. Ṣé ẹ ti gbọ́ nípa pé Yorùbá fẹ́ dá dúró?
A gbọ́ o, ká dá dúró ló mọ dá o.
Ẹ dẹ̀ faramọ́?
A faramọ́ o.
Ẹ faramọ́?
A faramọ́ kó já dá.
So mọ́mì, tí ìbò bá délẹ̀ báyìí, ẹ ní lọ bá wọn dìbò?
Ah, ìbò kíni o?
Ẹ ní bá wọn dìbò.
Ìbò tá a rí kankan láti bẹ̀ àfi ìnilára.
Ìnira èyà ó máa ṣe O.
Àwa ò fẹ́ mọ́ o. A fẹ́ mọ́.
Ẹ ṣé, mọ́mì wa. Àwọn èèyàn ń fi comment sí bí àwọn kan ní ká kí yín, wọn lẹ́kú iṣẹ́, pé inú wọn dùn bẹ́ẹ̀ ṣe dìde gẹ́gẹ́ bí obìnrin. Ẹ ṣé. Àmọ̀ràn wo lẹ wá fẹ́ gba gbogbo àwọn landlord and landlady association?
Gbogbo àwa Landlord àti landlady tó wẹ̀ dé gbogbo nínú gòbá ń báyìí, ẹja jí, ẹja túra wa mú o, ká jáde síta. Bọ́ọ̀kùnrin jáde, ẹ jẹ́ ká náà jáde, ẹ mọ̀jà fojú pamọ́ kí wọ́n kà á mọ́nu lé tọ́rọ ayé àwọn ọmọ wa lójú lógún.
Kọ́ má bàa ká wa mọ́lé, kó má dé bá wa lójijì, káwa náà múra sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kó má dé bá wa tọmọtọmọ. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlúkà lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí àníírí jù báyìí lọ. Agbègbè tí a wà yìí, n tí a fi wá síbẹ̀ ni wípé àwa ti gbọ́ information yìí pé àwọn Fúlàní wọ́n ti rù wọ́n wá kẹ̀tíkẹ̀tí.
Wọ́n dẹ̀ ti gbọ́ pé wọ́n máa attack wọn, ṣùgbọ́n àwọn landlady landlord association, gbogbo wọn kóra jọ, wọ́n dẹ̀ ṣe àìsùn mọ́jú, wọ́n dúró sí, wọ́n pínra wọn káàkiri gbogbo agbègbè náà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, títí ilẹ̀ fi mọ́, wọn ní kò sí kankan. Wọ́n dẹ̀ láwọn ò ní dáwọ́ dúró, pé àwọn máa máa continue láti máa ṣèwádìí bó ṣe ń lọ. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn landlord and landladies association ní agbègbè yìí, àtọlọ́pàá wọn o, àti bàbá wa tó jẹ́ ọlọ́dẹ tán bá wa sọ̀rọ̀, àtẹni tí ò ṣọlọ́dẹ, àti tíṣà, àtoníṣòwò, gbogbo wọn jọ jáde, àtọmọdé àtàgbà, wọ́n jọ ṣọ́ ìlú wọn mọ́jú ni. Mo ti ń sọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn mọ́, ẹ jí, ẹ má sùn. Anytime làwọn Fúlàní lè wọlé. Tán bá dẹ̀ ti wọlé, kó tó rántí ìyàwó àtọmọ ẹ, kó tó sáré, kó tó ṣe, wọn á ti lè mú ẹyọ kan tàbí méjì balẹ̀. A ní fọwọ́ wa gbọ́mọ wa sí o. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ má sàsùn piyè, ẹ má sàsùn para. A dẹ̀ ti gbà yín nímọ̀ràn, ẹ lọ ra whistle, fèrè tó jẹ́ pé tó bá délẹ̀ gbamskẹ́ tètè fọ́n. Gbogbo ilé kankan gbọ́dọ̀ ní. So ilé tó bá ti ṣàkíyèsí nǹkan bẹ́ẹ̀ yẹn, gbàngàn kó tètè fò síta, kó fún fèrè. Tó bá dẹ̀ ti ń fún, kí gbogbo àwọn ilé tó kù kan ti mọ̀ pé fèrè yìí ó nídìí tán fi fún, kán tètè bẹ́ síta kíṣẹ́ bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ pàdé mi tó bá di aago bíi 4 tàbí 5 lénìí. Ẹ ṣeun, torí a tún jáde lọ́sìn láti lọ ṣe àwọn ìwádìí míì láwọn ibi tá a tún gbọ́ pé wọ́n fẹ́ ṣe àkọlù sí, so ó lè pẹ́ wa ká tó dé. Ẹ ṣé, mo dúpẹ́ o.